Ó tọ̀ ń wé láwà ní àbí?
Àwọn afáàsì jókòó ń bẹ̀, ṣùgbọ́n orin Muslim ló ń kọ.
Àwọn náà mo ṣẹ̀wò tán.
Bọ̀ ohun Pàṣọ ló ń lò.
Ń bọ̀, kíní yẹn mo fẹ́ kó yé mi. Ṣe ẹ tẹ̀ ń sọ yẹn, olórin ni?
Olórin ni.
Ok, olórin lòun náà.
Ó ń kọrin bọ̀, mi àwọn bòyá olórin bọ̀.
Irọ́, nígbà tí ti ń kọrin, olórin náà ni.
Yẹn, ó wá owó láwa níbi táwọn afa wa ni, ṣùgbọ́n orin Muslim ló ń kọ, ṣùgbọ́n náà tó tún gbé gbà orin bíi Pàṣọ, style Pàṣọ ló fi ń kọrin.
Ṣé ẹ̀pẹ́ tí èso olórin ò lè kọrin?
Wọ́n dẹ̀ gbé pípọ̀ Pàṣọ yẹn pé style Pàṣọ ló ń lò, olórin náà sì ni, ṣùgbọ́n orin ẹ̀mí ló ń kọ.
Orin ẹ̀sìn.
Orin ẹ̀sìn ló ń kọ, ṣùgbọ́n pátá Pàṣọ ló tó fi ń kọrin.
Orin Muslim.
Ẹ̀ dẹ̀ morúkọ ẹni yẹn, ṣé yìí lè rí? Ayé pẹ̀pẹ́ eléyìí tẹ́ tó sọ yìí.
Ọ̀rọ̀ tẹ́ sọ ní sí pé ìsọjí.
Ẹ àní wọ́n pè ní Afro revival.
Afro river.
Máa béèrè, mo ní revival báwo?
Afro music la mọ̀, afro juju gbogbo ẹ̀ la mọ̀. Tẹ́wàjọ la afro fuji.
Bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé forí
Ẹ má wulẹ̀ yókè o, ẹ má yókè, ẹ jẹ́ lọlẹ̀. Ojú ẹ̀ lásán ni mo kò fi mo kò tó a fẹ́ wo ẹ tí ń fi láwà nìkan tó ń fi láwà nìkan. Ah ah.
Sọpọ́ ti lọ alájẹ.
Ah ah. Àwọn láwà ní àwọn eléyìí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n orí ẹ̀mí ló ń kọ.
Òótọ́ ni, eléyìí kò tí ì.
Ohun Pasuma.
Ṣé pẹ̀lú bó ṣe wé láwà ní yìí?
Pasuma, bẹ́ẹ̀ ni fi ń kọrin.
Wọ́n wá fi ń kọ Islamic.
Islamic.
Ah ah. Ẹ wo, abájẹ́ kó sọ pé nǹkan báyìí ni ò ṣẹlẹ̀ rí.
Ọ̀rọ̀ afro gospel tẹ́ mú jáde.
Tọrọ yà mí lẹ́nu ànígbà mo bá tí wọ́n ní Afro revival.
Afro revival.
Pasuma Sumuratu Mushin ló ń jẹ́.
Ah.
Ọba tán.
Pasuma Sumuratu Musin, ó dẹ̀ gbé láwà ní sórí.
Mo ti mọ tèmi náà mà ṣe ní ìsìn alájẹ ẹ̀ ní bínú ni.
Ọ̀yà.
Bí n bá ti jáde, bá ti ní kí lorúkọ mi, màá ní MC Quadri Ayébọ̀bọ̀.
Ẹ̀yin ò nídìí gbogbo àwọn kan bí láwà ní yẹn. Ẹni pé tó ń kọrin láwà ní ìsìn, ń kálukú ń wá ọ̀nà tí ìjẹ́ òfin wọnú àpò.
Ó dàbí ọ̀rọ̀ tálájì sọ lánàá ni.
Ó tọ̀ lè sọ pé òun kálukú wọn náà tíjọ́ fi wọnú àpò, ṣùgbọ́n aláàjì, bóyá ibi tí òun náà ti fẹ́ gbé tálẹ́ǹtì tiẹ̀ náà jáde nìyẹn pé òun náà mọ orin kọ.
Òun náà ní kátà lè wọnú àpò náà ni.
Bí ọ̀rọ̀ tálájì sọ lánàá náà ni pé oníwọ̀n mọ́yìn kan wà, òun ní ìlú mọ̀ká, ṣùgbọ́n tó bá ti tí ó da tiẹ̀.
Òun ni. Àwa máa sọ ẹni yẹn kó tà tán.
Kó tà tán.
Because tí ò bá tà tán, mi ní parọ́ fún yà ní ta o.
Ẹ wà máa ṣeré lọ́wọ́ pé ẹ ṣáàjà dókòó.
Tó ń bá ti àwa ti débẹ̀ tán, sì ń bá ara mẹ́mẹ́ wìtìwìtì, àwa máa jókòó.
Tó bá tó wá tà mẹ́mẹ́ ti tán ni.
Ǹjẹ́ ẹ mọ tó fọ́ ni kò ṣẹlẹ̀ rí, tọ̀dọ̀ wọn máa tán.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa ta mẹ́mẹ́ tán. Àwọn bá ti wá tà tán, àwọn tó wá jẹ́ pé wọn ní choice torí mẹ́mẹ́ àti búrẹ́dì náà fẹ́ jẹ. Bọ́dẹ̀ ṣe ń bọ̀ láti ibi iṣẹ́, wọ́n ti ra búrẹ́dì dání. Wọ́n wá délé tó wọ́n máa ń pè bẹ̀yẹn, wọ́n máa ń pè bẹ̀yẹn ní ilé ọlọ́ọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni, alájẹ, ẹjọ́ má bínú o, bóyá èmi nìkan ni mo rí ńgbà tèmi kéré ńgbà wọn, mẹ́mẹ́ àdúgbò tó máa ń dùn jù láti Olúyọ̀rọ̀ lọ sí Òkè Pàdé lọ sí Òjé.
Oúnjẹ kújẹ ní. Gbogbo àwọn mẹ́mẹ́ tẹ̀ ń sọ, mẹ́mẹ́ eléwé ni, ewé wọn sì yóò brand dáadáa.
Ìmọ̀ ń dún àlàyé mẹ́mẹ́ àdúgbò ń lọ sí òkè bọ́, ó máa ń dùn, ṣùgbọ́n àwọn ọ̀nà Basọ̀run
Ah, bàbá mi alákọ̀wé làwọn yìí, alákọ̀wé ló wà
tẹ́ bá gbẹ̀yìn Renaissance kọjá àlàjì, àwọn mẹ́mẹ́ kan wà ń bẹ̀ lágùgù.
Lágùgù, Lágùgù.
Alájì.
Ṣe rí ayé ń lọ à ń tọ̀ ní gbogbo ìgbà yẹn, kò sẹ́ni tó mọ̀ pé àwọn àdúgbò yẹn máa di old school. Ṣe rí tó má tàjù nílé ayé ni pé àsìkò tó bá wà ń bẹ̀, ṣe nǹkan tí ó mọ̀ rí bá lọ́jọ́ iwájú, torí o fẹ́ o kọ̀, ó dẹni àná.
Ìyẹn ni pé ibi táwọn náà tún ń gbé lónìí, ọ̀la àwọn kò tó sọ.
Wọ́n á ní mi ta ló fẹ́ gbénu ghetto yẹn.
Torí ibi tẹ́ ẹ̀ sọ yẹn, Alhaji.
Tóra tó ti di ghetto. Ẹ wá jẹ́ àfi ọ̀hún sílẹ̀, ká padà sí Ghana. Ẹ wo Nima. Nima ó ti di àdúgbò alákọ̀wé rí.
Nígbà bẹ́ẹ̀ ni, Alhaji.
Òun ló wá ló ti di ghetto yẹn.
Nima New Town, àdúgbò alákọ̀wé ni.
Nima New Town. Ṣùgbọ́n ní ìsìn, ta ló lè gbé? Ṣé ẹ̀yin gan lè gbé bẹ́ẹ̀?
Alhaji, ilé sùn bẹ́ẹ̀ mọ́jú.
Àsìkò kan sì ń bẹ tí pé táwọn èèyàn bá tí ì gbé bẹ́ẹ̀. Ibì kan ń bẹ ní Mọ́kà. Ọ̀rẹ́ mi kan bẹ ìlú kúlókò ẹ̀, ó ládùúgbò kan tá a máa ń pè ní Saudi Èkó.
Ní Maka. Ok.
Saudi Èkó yẹn, bàbá local area ni. A bá fẹ́ jẹ pọ̀nmọ́ ọ̀lẹ́ tá à ń sọ yìí, a bá fẹ́ jẹ ọ̀lẹ́ àtẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Àti gbogbo àwọn oúnjẹ ibẹ̀ lẹ́ẹ̀ ti rí ẹ káàsán òye àtàwà akéde kan. Ó lókà ju bó ṣe yẹ kó lókà lọ. Tẹ́gbẹ́ tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ bá kàn dáṣọ bòyí lójú láti Nàìjíríà, tẹ́ fi bọ́ọ̀lù ẹnu bàálù tí wọ́n sí aṣọ yẹn, tẹ́ wá tì í wọnú àdúgbò yẹn, tẹ́ wá sí aṣọ tẹ́ lè bólẹ̀ wáyé, ẹ kò fẹ́ sọ pé bóyá jégúnlẹ̀ tọ́lá àdúgbò kan tó lókà lè dàkọ̀ kán wá lé ẹ mọ̀ tí wọ́n Saudi Arabia. Kò sílùú tí ò ní lókà tiẹ̀. Àdúgbò kan ń bẹ ní Egypt. Ah! Ìyẹn tiẹ̀ burú jù.
Local area náà ni, Alhaji.
Ìwà rírú ẹ̀rí local area ni. Ẹ mọ̀ tó fọ́ ni mi tí ì rírú àdúgbò yẹn rí. Ó local débi pé bàbá local, èmi ò tí ì rírú ẹ̀ rí.
Ah, tẹ́bálẹ̀ fi rírú ẹ̀rí á jẹ́ pé ní táwọn àyè bí gan ó tún dá.
Wàláì. Ah, oh, No estate ní tàǹsẹ̀ àníbi tá à ń sọ yìí. Hey, nǹkan ṣe rí.
Ẹ má jẹ́ ń dárúkọ àdúgbò mi lókè.
Àìrìn jìnnà estate ní gbogbo àwọn
Láìra burú ọ̀kẹ́rẹ́.
Ṣe rí àdúgbò tí mò ń sọ yìí, Egypt ló wà. Àwọn fans wa ní Egypt máa gẹ́ẹ̀tì tí mò ń sọ yìí. Ó lókà tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ sọ pé wọ́n lẹ́ni tí ò bá dé oko bàbá ẹlòmíì á lóko bàbá tòun ló dáa jù.
Bẹ́ẹ̀ ni, yóò ní pé Ló dáa jù.
Ṣé rí téèyàn bá ń jáde, àǹfààní tó mọ́ wà ń bẹ̀ ni pé olúwa ẹ̀ máa ní òye pé tó bá ní kò dáa fún wọn, tó bá tún débò míì, ó torí pé tiwọn ó tún ṣẹpẹrẹ. Tó bá tún débò míì, ó rí pé tọ́dọ̀ ẹ̀ ó tún ṣẹpẹrẹ.
Ẹ̀rí bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni káàkiri káàkiri, kò wá sí ìlú tí ò ní local area títí ẹ̀.
Tiẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wàláì, kò sí ìlú tí ò ní sí pé ibìkan máa wà ń bẹ̀ tó jẹ́ local area. Mo gba ibìkan kọjá ní Kenya, òun tiẹ̀ tún senior ti Egypt yẹn díẹ̀, bẹ́ẹ̀ bàbá local lòun náà. Ayé gbẹgbẹ kí àwọn aráalé, ẹ jẹ́ kí àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni o.
Jìnnà láìra bukí ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ bá sì bẹ́ẹ̀ bá tu ilé púpọ̀ jù, ẹ wò, èèyàn ò rí aáyán funfun. Funfun tẹ́rì pé funfun láyẹn.
Ayan fọ́rin.
Níbi èèyàn bá ti ń túlé púpọ̀ jù, èèyàn bá túlé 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 túlé, téèyàn tú títí, èèyàn rà aáyán funfun o.
A kí gbogbo ilé o. Bẹ́ẹ̀ ni, àtúntìdé bá a ti ń dé lọ́jọ́ tòní. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó tún fa ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti rí ọjọ́ tòní o. Àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wàtàwàtà wà ní agodo, àdúpẹ́ fún Ọlọ́run Olódùmarè tó fún wa láǹfààní láti ti jọ péjọpọ̀ níbi lọ́jọ́ tòní pé kámẹ́kẹ́ mọ́ gbọ́ wa, káwa náà mọ̀ fọ̀hún ketekete báyìí. Àdúpẹ́ o. Gbogbo pátápátá ní agodo, akíwa pé a kú ojúmọ́. Bẹ́ẹ̀ ni, akíwa kásán, àlèkíwa kálẹ̀ ní apá ibi tó bá bọ́ sí látọ̀dọ̀ wa ń bẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí ọwọ́ ọ̀sán la bọ́ sí la ṣe ń tọ́ ẹ pé ẹ káàsán o.
Ọwọ́ ọ̀sán.
Láti ilẹ̀ agodo wa níbi ìtàwá láàkúrá lórílẹ̀‐èdè Ghana, àtúntìdé sórí ètò yín o, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tó gbẹmọ̀ sí ayé bọ̀bọ̀. Bó tiẹ̀ jẹ́ pé inú mi ò tiẹ̀ dùn lónìí, ṣùgbọ́n a máa kúra náà níbẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ìfẹ́ gbọ́n tẹ́ ẹ sọ.
Inú mi ò dùn lónìí, àlàyé.
Kí ni wọn ìfẹ́ gbọ́ ni pé wọn kì í fẹ́ gbọ́ kẹ́ ẹ sọ pé inú yín ò dùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ tu títí pé kí là wá fa nǹkan tí Kí ló lè mọ́ múnú ayé bọ̀bọ̀ dùn.
Yíyànnà rẹ̀ ń sọ. Tí má ti wá sọ ẹ wà rí pé ọ̀pọ̀lọpọ̀ wà darapọ̀ mọ́ mi pé ah, lóòótọ́ tí mo sọ yìí, inú àwọn gan ò dùn.
Ok, àgbà bá débẹ̀. Ẹ̀yin aráalé, ǹjẹ́ ká kí yín káàbọ̀ pé ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí pé lápá ọ̀dọ̀ tiwa, ọ̀sán ló bọ́ sí. Mo dẹ̀ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè náà, ọ̀sán náà ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó wà ní Europe pátápátá, bó ṣe pọ̀ tó, ọ̀sán náà wà.
Ọ̀sán.
Gbogbo ti UK, ọ̀sán náà wà. Yàtọ̀ fáwọn kọ́ńtì bíi mélòó kan, bíi irú àwọn Amẹ́ríkà àti bíi Canada kankan àtàwọn China yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ wà bí ọwọ́ òru àbí kankan àwọn.
China. Ọwọ́ òru báyìí,
Ṣùgbọ́n àwọn ìlú bí àwọn bí Amẹ́ríkà, Canada àtàwọn ìlú míì tó jẹ́lu pẹ́pẹ́pẹ́ lọ́ndà wọn, àwọn náà sì lè wà lọ́wọ́ àárọ̀.
Ọwọ́ àárọ̀, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ọwọ́ ajá àárọ̀ ní o, ọjọ́ sàn ni. Ṣe rí dédé àsìkò tó bá ti bá yín, òun náà là ń kí yín pé kú dédé Ẹ̀dẹ̀ kú àmójúbà wa.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ni.
Àwa àti yín lájọ pàdé lánàá.
Bẹ́ẹ̀ ni.
Àdéhùn tá a dẹ̀ ṣe fún yín ni pé tó bá di lẹ́nìí, a tún padà bọ̀.
A sì dúpẹ́ lọ́wọ́.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ wa lọ.
Àdúpẹ́ o.
Tó ṣọ́ wa lọ, tó ṣọ́ wa padà.
Àdúpẹ́ o.
Nítorí náà, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò pẹ̀lú ìkéde tí iléeṣẹ́ Kibla Time. Káfíyẹn sọ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ lọ sí Hajj, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun fún ọdún tó ń bọ̀ yìí, ẹ má gbàgbé pé ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún òun ni ààwẹ̀ bọ́ sí. Inú oṣù kejìlá ààwẹ̀ ṣẹ̀dẹ̀ pé lẹ́yìn ààwẹ̀ àwọn èèyàn máa múra láti máa lọ sí Mọ́kà ni. Ìdí nìyẹn tá a fi ń sọ fún gbogbo ẹ̀yin tó bá pẹ́ ní interest láti lọ sí Hajj ọdún 2025, Àfi kẹ́ ẹ tètè mọ̀ pé wọ́n báyìí nílé iṣẹ́ Kiblatain. Ṣé ẹ̀ ń pé tó bá ti ń di rushing lọ́wọ́ létà wà, òun ló máa ń fa kí àwọn iléeṣẹ́ mi gbowó lọ́wọ́ yín. Àwa jẹ́ pé tó bá ti gbowó lọ́wọ́ yín báyìí, ẹ̀ tún ní pàpà lọ sí àjì yẹn. Iléeṣẹ́ Kiblatain wá fi àǹfààní yẹn lẹ̀ pé gbogbo èèyàn tó bá tètè pé àwọn ń sìn, bóyá ẹ fẹ́ lọ ní o àbẹ fẹ́ rán yẹn lọ, wọ́n máa tètè kọ orúkọ yín sílẹ̀. Nígbà bá wá di àsìkò ìgbà tí ẹ fẹ́ sanwó, owó tẹ ẹ̀yin tẹ́ ti tètè pè wọ́n lọ́wọ́ ìbẹ̀rẹ̀ báyìí, owó tẹ́ máa san ó máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Ààyè dẹ̀ máa wà fún yín ju àwọn yẹn lọ. Ẹ já gbọ́ pé ipò ìkéde wọn ká gba bẹ̀ka tẹ̀ iwájú. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí a ṣe gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀ náà. Òun ni pé ká fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ Kiblatain, kẹ́yìn náà lè láǹfààní láti bá wọn sọ̀rọ̀, kẹ́ lè láǹfààní àti bá wọn sọ̀rọ̀. Nọ́mbà iléeṣẹ́ Kiblatain rèé: +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà ilé kan sí: +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà ilé kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní gbogbo wa nígboro láti mọ kí ló ń wá pùn kó tó di pé a wà bọ́ sórí agbami ọ̀rọ̀ Emefiele, torí pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn.
Alábàáhùn.
Àsìkò tí Emefiele ti di starboy kan yìí, ó ní àsìkò ìdìbò.
Ìdìbò.
Tí ìdìbò ń bọ̀, tí wọ́n kówó ńlẹ̀, tí ìnira gba gbogbo ìlú kan, tó jẹ́ pé àwọn ẹ̀mí tó ti sùn gbà yẹn kọ́ ló ń bá wa foríjì hàn.
Àmì Ọlọ́run.
Ibi tá à ń bọ̀, àṣírí ńlá nípa Emefiele ni o. A dẹ̀ mọ̀ pé gbogbo àwọn olólùfẹ́ wa tó wà nílẹ̀ náà, pàápàá jùlọ àwọn tó mọ̀ nípa bí ìlú ṣe máa ń rí, àwọn tó mọ̀ nípa bí ìlú ṣe máa ń rí, wọ́n á bá wa dá sí, tá a dẹ̀jọ tàn mọ́lẹ̀, tá a jọ tàn mọ́lẹ̀ sí. So ẹ jẹ́ ká tí Àdùfẹ́ wọlé náà, torí pé Erelu QH Radio èní ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ dé ní tí wọ́n sì sọ ni pé gbogbo yín lè gbọ́dọ̀ kéwì, ṣùgbọ́n yín fẹ́ dá ìlàmú.
Wọn à sọ bẹ́ẹ̀, Alhaji, ẹ̀ proof ẹ̀ pé gbogbo alágbọ́dọ̀ kéwì.
DJ DJ Babjé, DJ Babjé, ẹ jẹ́ ń wò ná. Ṣe ẹ̀rí gbà míì wà tí pé téèyàn bá fẹ́ wọ ná, èèyàn máa ń fa ẹlòmíì dání téèyàn jọ wọ ná, ká sì pé àlùjánnà náà ni èèyàn ò fọ́ kọ́ ẹnìkan téèyàn jọ wọ àlùjánnà. Wọ́n ní proof ẹ̀, ṣe é fọ́ sí kí n proof ẹ̀.
Àwọn lọ ṣe ẹ ní ọjọ́ kìíní àná wọ́n ní kí n dá wà ní.
Ìbéèrè tòní.
Ok.
Dá wà nígbà tẹ́mi sọ pé ọ̀sẹ̀ gbéraga.
Ọ̀sẹ̀ gbéraga.
Ẹ̀hẹ́n. So nísìnyí àwọn náà ti sọ tiwọn, ẹ jẹ́ kí kálukú kó lórúkọ Fàdà rẹ̀ lọ́wọ́ tá a wà.
Fádà rẹ̀.
Torí àmọ́ pé
Torí inú tẹ́ bá ti sọ, Aláàjì, ó tẹ́ mi lọ́rùn, mo mọ̀ pé òótọ́ lẹ̀ ń sọ yà á lè parọ́.
Wọ́n lè parọ́ lónìí.
Àmọ́ tó bá ti proof ẹ̀.
Ó tẹ́ Ok, tí Erelu bá ní pé kí gbogbo wa kéwì, mo mọ̀ pé grandma ó gbà wálẹ̀ pé Àdùfẹ́ nìkan ni ó kéwì.
Ìtọ́fà irọ́ ẹ̀ ti ní ìtì àwa tiẹ̀ proof ẹ̀ fún yín.
Ẹ má proof ẹ̀ wá.
Ṣé wàá rí proof yẹn? Mo fẹ́ mọ̀ bọ́ yẹ́yìn lọ́wọ́ sí ni.
Mo dá wà tó pamọ́.
Ẹ ti ká pákó.
Kò tiẹ̀ nídìí, kò nídìí ká tiẹ̀ bí àti Àdùfẹ́ tí wọ́n gbé ṣe ń fọwọ́ sí àbí wọ́n fọwọ́ sí, kò nídìí ká bí àwọn.
Àwọn ni ẹ fẹ́ proof.
Alájí, àfẹ́ proof wọn. Àfẹ́ proof Torí
Ẹ proof ẹ̀ ká wá ní kó wá
Wọ́n láwọn ò fẹ́ proof.
Àfẹ́ proof wọn.
Ẹ jẹ́ kó proof ẹ̀.
Ẹ fẹ́.
Nígbà tí ó wá dọjọ́ ṣòro.
I know, àwọn náà ní sọ̀rọ̀ last week.
Ní last week ṣé mi.
Ọdún wọn fẹnu kó bára wọn nínú, ṣùgbọ́n síbẹ̀ ẹ̀yin náà fẹnu kó bára yín náà.
Ọ̀sẹ̀ yẹn ti lọ.
Ẹ ọ̀sẹ̀ míì làwa wà yìí.
Wọ́n tàbá gbàgbé ọ̀rọ̀ àná, ààrẹ ló bá yẹ kó ti gbàgbé ọ̀rọ̀
Ó ti jù àná lọ last week ni, ọ̀rọ̀ last week lélẹ̀. Etí ó fi rí bẹ́ẹ̀ ni pé
Bẹ́ẹ̀ ni.
owó lọ́ọ̀chì yìí wọ́n fi ránṣẹ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n fún yín lówó, wọ́n fẹ́ mi o.
Ẹ bọ́ fún yín.
Wọ́n fẹ́ mi o.
Á gbà lọ́wọ́ yín.
Wọ́n tiẹ̀ fẹ́ àǹtí òrèké ò tiẹ̀ fẹ́ mi.
Á gbà lọ́wọ́ yín.
Bọ̀ wọ́n fẹ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Now, wọ́n wá ní owó tẹ́ ẹ gbà wọn.
Alájì, yìí ló fẹ́ punish wa báyìí.
Ẹ̀ ń pa àsọ̀rọ̀ gbígbó. DJ Babjé, abẹ́ máa fún alẹ́ ọ̀kan pé kí ni?
Pàdé orúkọ yóò tí ì yí padà, àmọ́ wọ́n ti wá sọ yìí pé wọ́n ti jẹ́ kí n mọ̀ pé tí n bá ti nídìí nǹkan kan, kí n má máa gbó mọ́.
Alájì, Alájì, spirit owó le o. Gbàtẹ́ pé báàbù jáde lẹ́ẹ̀kan, ojú rẹ̀ le.
Ẹ ò lè.
Ṣùgbọ́n ní ìsìn ó rẹ́rìn jáde.
Ẹ pé ọ̀rọ̀ tó bá ṣe tilẹ̀ ni wọ́n gbé.
Ilẹ̀ ní gbé o.
Tó ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n tó ajá àdùfẹ́ ó yẹ máa súnmọ́ kínní ọ̀dọ̀ àǹtí òrèké là ń lọ, Erelu QH Radio bẹ́ẹ̀ là ń lọ. Ká wá lórí ọ̀fẹ́ yẹn láti kéde fún gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bíi December wípé orí ọ̀fẹ́ rèé fún yín kẹ́ ẹ tètè pé àǹtí àdùfẹ́ láti jẹ́ pé oríkì yín ó sì lè má jẹ́ nǹkan lẹ́ ṣe nǹkan bóyá kàn fẹ́ ṣe fún ẹnìkan. Ẹ tètè yọjú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday surprise fún àwọn ọlọ́jọ́ bíi December, ẹ tètè yọjú. Gbogbo ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé bóyá ẹ̀yin gangan náà lè fẹ́ ṣe nínú December yìí, ẹ tètè yọjú. Ẹ rí i pé ìbẹ̀rẹ̀ oṣù la ṣe wà, so bí ó ṣe máa jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ kí mọ́mí wa great grandma láti UK pé wọ́n káàbọ̀ sí orí ètò. Aki Chief Mrs Adébọ́lá Àrèsìn Ọbáfẹ́mi, yèyé mòfin QH Radio yányán, ìpè wọ́n káàbọ̀ sórí ètò yìí. Aki Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ sọ.
Àwa kí mọ́mí wa Mrs Oyeleye Sherifat Bọ́láńlé láti Canada pé wọ́n káàbọ̀ sí orí ètò. Lẹ́yìn ìgbà yẹn, ká tún wo Mr Muritala Bello láti Tema.
Ẹ káàbọ̀ sọ.
Ẹ káàbọ̀ sórí ètò. Mr Rafiu Ismaila láti China, akínpẹ̀ káàbọ̀. Grandma Afin láti Amẹ́ríkà, ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò. Akí Mr Azeez Ọlámilẹ́kan láti Libya. Adẹ̀kí Mr Ọláwálé Oyèwọlé láti Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Mr Seun látàgége, Agége lọ̀gá ń gbé o jagun, ẹ káàbọ̀ sórí ètò, akínpé ẹ káàbọ̀. Bákan náà la kí Mr Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà. Akíyè Èkìtì, èdè Èkìtì, èdè Èkìtì náà la fi kí wọn.
Mọ́rẹ̀mí.
Adẹ̀kí ayékòótọ́ náà pé wọ́n káàbọ̀ sórí ètò. Bosman akẹ́yìn náà ò pẹ́ káàbọ̀. Àwa kí ọlọ́jọ́ òbí gangan.
Èrèlú kíyèsí.
Erelu QH Radio, àǹtí Òrèké láti Amẹ́ríkà, akíyín pé kú ọjọ́ bí ẹni ẹ̀mí aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé. Ok, ẹ já lọ, àǹtí Àdùfẹ́, ẹ já lọ.
Akọ́dá ayé mo mọ̀ rí bá o. Àṣẹ̀dá ayé mo mọ̀ rí bá o. Ìbà lọ́wọ́ Olódùmarè ọba tó tún mú àrọ́jọ́ òní. Ọ̀pọ̀ ló fẹ́ rọ́jọ́ òní tẹ́lẹ̀dùmarè ò fún wọn lórí ọ̀fẹ́. Mímọ̀ ọ́ ṣe kọ́lá fi bẹ́lẹ̀ ayé o. Tí mo wá wù kọ́lá fi wà láyé lọ́jọ́ tí tó òní. Ọwọ́ Olódùmarè nínú ọ̀lànlá nínú àánú rẹ̀ ló fi ipa wá mọ́ gẹ́gẹ́ bí ẹ̀yìn ojú ọpẹ́ yìí Olódùmarè ọba. Àwa kí gbogbo lé o, gbogbo lé pátápátá ńlá kípa tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs, apá kìíní fún tọjọ́ ti tòní ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn kẹwàá kan fi ìdílé kẹ máa bá wa lọ torí ọlọ́jọ́ bí òní o. Ẹ mọ́jìrè ló pọ̀ lé.
Tíá Bábíọ́lá Fọyèkẹ́ bá ti jíire àbùṣebùṣe. Abíọ́lá gbéra nílẹ̀ ọdídé o. Fọyèkẹ́ mo ní ó gbéra nílẹ̀ ọdídé bílẹ̀ lọ́ba wà ní ọwọ́ dẹ́dẹ́ bíyàrá lọ́ba wà ní ọwọ́ kọ́kọ́ lé. Abíọ́lá Fọyèkẹ́ ní sọ́ọ̀dún o. Abíọ́lá Fọyèkẹ́ àpáta èkè òrékè ìyá àbèjì ní sọ́ọ̀dún o. Ìyá Àríkẹ́, ìyá Àríkẹ́ Ìdòwú ló lé lọ́dún lónìí. Ìgbà ọdún ọjọ́ kan ní lágbára Elédùmarè ọba. Ìyá àtọ̀ mi wá Èrèlú kí wọ́n ṣe di òó títí wa. Mo kí yín, mo kí yín o. Mo ní mo ṣe yín pẹ̀lẹ́, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu pẹ́ẹ́kú ayẹyẹ orí ìkadùn èyí tó bá yín lé ayé tó tún bá yín láàyè rere. Ọba mi òkè tí ó jẹ́ ẹ̀dẹ̀ ní àwátì ọpẹ́ yẹlẹ́dùmarè ọba ìlàyé aláwùrà ló yẹ ká máa fọpẹ́ fún. Òrékè o, Abíọ́lá Fọyèkẹ́ o, ó yẹ kó o máa jíjọ ayọ̀ fọlọ́dúnmarè ọba ni. Ọba máa wá bínú pé mo bọ́ lóye, mo pẹ́ lóko ọkọ̀ la fi ń pọ̀ bàládé, ọkọ̀ la fi ń parẹ́ ẹlú o, mo lọ́kọ̀ la fi ń pè lóye lóye o pẹ̀lú lẹ̀kẹ̀ ọrùn wọn. Abíọ́lá Fọyèkẹ́ o, Abíọ́lá Fọyèkẹ́ àpáta o, ó ti sọdún èyí, orí ajá ò ṣe tẹ̀mí sí tọmọtọmọ nínú owó, nínú ọlá, nínú àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ni lágbá Ẹlẹ́dùmarè ọba. Kò wá sí bó ti wù kó pẹ́lẹ́ ayé tó. Abíọ́lá Fọyèkẹ́ o, ìwọ ò ní jẹ́ báwọn náà jà wérewére, ní báwọn náà jà wàràwàrà lágbára Ẹlẹ́dùmarè ọba. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lèrú àwọn wà, ọdọọdún lónìí, ọdọọdún lónìí làwọn sì máa rí ọwọ́ òbí ìran lágbára Ẹlẹ́dùmarè ọba. Ó gbọ́ wọn ní olókùn tí ń pèrè sẹ́rí ajé, èyí tí ń pèrè fọlọ́sà, kó o má máa gbé lọ́fọ́lọ́kùn mọ́, kó má máa gbé lọ́fọ́lọ́sà mọ́. Ọ̀dọ̀ rẹ ni kó máa súré tètè, kó máa súré tètè, kó máa gbé bọ̀ wá, torí èjò gbè ní sáwọ́ wọn nílé alára o. Ó dímọ̀dímọ̀ ní sáwọ́ wọn nílé ajere o. Adíáfẹ́jọ́ gbè lọ́jọ́ tí gbogbo ayé sọ̀rọ̀ rẹ̀ láìda. Ó ní tó bá ṣe é ṣe tó òun ni bó bá wá ṣe tí níṣe tí ìwọ Abíọ́lá Fọyèkẹ́. Àsọdúnmọ́dún ní sáwà, àsọdúnmọ́dún o, àsọ̀rọ̀mọ́rọ̀ ní sáwà, àsọ̀rọ̀mọ́rọ̀ bá a gbálẹ̀ bá a gbàtà àtọ̀láńdarí rẹ̀ ẹ́ sí. Ẹ̀dùn onísọ̀ọ́dà lákìsà jẹun tí máa ń gbọ́pọ̀ ọlọ́pọ̀ kiri, ọ̀pọ̀n ti bọ́ lọ́wọ́ wọn, pọ́nbọ́ pọ́nbọ́ lókun. 20 ọdún lónìí o, 20 ọdún lónìí a máa rí ọ. Ìporógbó ní bá sírí orógbó, èèpo bí ní bá sírí òbí, èèpo àtàrẹ ní bá sírí àtàrẹ. Àṣírí rẹ̀ ò wá ní túlójú ọmọ aráyé lágbàá Ẹlẹ́dùmarè ọba. Òrékè o, jámàrèlé bàbá tó bí ọ ní ọmọ ọmọ wọn nílẹ̀ sà o, ọmọ wọn nílẹ̀ sà, jámàrèlé àwọn bàbá rẹ̀ ń pẹ̀lẹ́ o. Ọmọ Iléṣà máa gbọ́ dídùn ẹnu mi, ọmọ ẹkùn, ọmọ bòkun sẹ́niyàn o, ọmọ òsùn rẹ̀ nílé onílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yìn lọ́mọ ẹlẹ́ni àtẹ̀ká o, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ olókè kan àjímúná, ọmọ olókè kan àjígùn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olókè 16 lẹ́yìn o, ọmọ olókè 16 tí ń bẹ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mẹ́ta àdúró bọ, mẹ́ta àbẹ̀rẹ̀ bọ, mẹ́ta àkúlẹ̀ bọ, mẹ́ta tó wá kù ní bàbá yín fi ń sọmọ aráyé lóore nínú ilé àwọn bàbá tó bí ọ̀ní ọmọ. Ò bá bí mi pé báwo ni wọ́n ṣe ń go òkè tí ń bẹ nínú ilé àwọn bàbá rẹ̀, wọ́n mẹ́yìn pọ̀, wọ́n ní ẹja gòkè tí ń ṣe nílé bàbá tó bí ọ̀ní ọmọ. Wọ́n mẹ́yìn pọ̀, wọ́n mẹ́yìn wúrọ́, wọ́n mẹ́yìn ira gorí òkè tí ń bẹ nínú ilé àwọn bàbá tó bí ọ̀ní ọmọ. Ǹpẹ̀lẹ́ o, ǹpẹ̀lẹ́ o, ọmọ ògèdègbè o, ọmọ ògèdègbè, ọmọ balógun sára ìlú agbógun gbòòrò adìpọ̀npọ̀ lójú ogun nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Iléṣà o, Iléṣà o, Iléṣà o, lóòní mo wá rí bàá, lóòní mo rí bàá lọ́dọ̀ àwọn bàbá tó bí ọ̀ní ọmọ. Abíọ́lá Fọyèkẹ́ o.
Sùn ẹrù tàbí àmọ́ ètúwò ọmọ aráyé ò ní gbé ká ọmọlẹ́lágbá Ẹlẹ́dùmarè ọba. Bàtà burú, bàtà ẹ̀sìn, bàtà ọ̀fọ̀, ayé ò ní bọ́ sẹ́nu ọ̀nà rẹ̀ lágbá Ẹlẹ́dùmarè ọba. Èrèlú QH Radio títí wá àsọdúnmọ́dún, àsọdúnmọ́dún tó rí yẹn, àsọdúnmọ́dún làwà, àsọdúnmọ́dún ọdún kan ò ní dé ká má máa ṣe rọ́mọbì lórí àtẹ. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lè rù wà ń wà, ọdọọdún lónìí làwọn màrí ọwọ́ òbí ìran lágbá Ẹlẹ́dùmarè ọba. Mo pé kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, òrékè kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́. Ọjọ́ bí rẹ̀ tó ní o, kò ní já ṣe mọ́. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lẹ́rù wà ń wà, ìwọ yóò máa wà, ìwọ yóò máa wà bí ẹwà títí ayé. Ìjọba bàbá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ fẹ́ sọ wọn ayọ̀kọ tàbí kejì ní, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Àmọ́ bá yín kéèkìlé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Jẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Borí adé, borí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ borí adé, borí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀ rẹ̀. Ètò ọlọ́gbọ́n.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ká wá bọ́ sí ibi tí asọ́pà ń lọ gangan.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí àti gbogbo àwọn ìwé ìròyìn tí ó ń jáde lójoojúmọ́ ni o, àtàwọn ọlọ́sọ̀ọ̀sẹ̀ ni o, kódà àwọn tí pé orí social media náà ti ń jáde.
Ayin.
Ha ha làwọn èèyàn ń pariwo báyìí. Kò sí ní tó fa ha náà kọjá pé wọ́n lè Emefiele, wọ́n ló ṣe bẹ̀bẹ̀.
Àti ẹ̀gbọ́n good news ní Nàìjíríà yìí.
Wọ́n ìgbéjáde ni.
Ó jìnnà ní, Alhaji. Ká tó rí good news, bad news ti tó 10.
Akímísí Susan Ogunaike káàbọ̀ láti California.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí àǹtí òrékelẹ̀ ṣé àwọn dúpẹ́ o, wọ́n lọ dúpẹ́. Then akí Alájà Bùnmi, ìyá ìyá àwọn boys, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn EFCC tiẹ̀ kọ́kọ́ dọ́ọ̀bù kínní yẹn lójú, àwọn ò tètè bẹ́ kínní yẹn. Ọlọ́run ló wá mọ ẹni tó pàpà lọ bẹ́ ọ̀rọ̀ yẹn jáde. Níta kan ń gbọ́ ni pé àjọ EFCC o, wọ́n ní wọ́n gba àwọn ilé kan. Wọ́n ní ilé tán dẹ̀ ń sọ yìí, ilé yẹn lé ní seven kínàpínà 750 kínní kan.
56.
Duplex, kéèyàn sì sí duplex ẹyọ kọ̀ọ̀kan lọ́nà 750 kínní kan.
Alhaji, plot ṣì wà ń bẹ̀ o.
Tí wọ́n ti kọ́ tán.
Tí wọ́n ti kọ́lé sí.
Ẹ má jẹ́ wọn wá mú yín. Àwọn igi èèyàn gidi tẹ́tí ẹ̀ talẹ̀ fún gan-an tílẹ̀ pọ̀ sí nìyẹn.
Ṣe rí pé mo sọ fún yín pé underground làwa ń ṣe.
Àpàpà fún ilé mi fi lè àpàpà sọ ilé mi fi lè mi àwà yìí. Ìgbọ̀n ni wọ́n gba lé 750. Èmi tiẹ̀ ń sọ pé kò gbọ́dọ̀ jẹ́ mi, mo lè mi tiẹ̀ gbàgbọ́ pé mi fi lè ní pé bó o ń gbàgbà torí èèyàn ò burú, yóò ṣe àwa lọ jí adúrú lébẹ̀ yẹn kọ́. Kí ló fẹ́ fi ṣe? Wọ́n ló fẹ́ máa gbowó rẹ́ǹtì yẹn náà ni. Mo ní 750 kìíní kan. Máa rí i pé ẹsẹ̀ wo ní ká sọ pé a ṣe Emefiele gan-an tó fi jẹ́ pé tí ò dá ní rorò wá.
Torí pé bẹ́ẹ̀ náà ni kíní ṣe rí lásìkò ìgbà tí ìdìbò ń bọ̀.
Ọ̀rọ̀ alájẹ pọ̀ lẹ́gbẹ̀ẹ́ alájẹ ní.
Àbẹ́ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi. Torí pé lásìkò ìdìbò náà, bébí ṣe pa àwọn kan kú nìyẹn. Wọ́n lọ pa owó kan lọ́dà, wọ́n kó àwọn kan láró. Owó tẹ́ pé tíjọ́ ti tẹ́lẹ̀ gan fàìn jù tó kó jáde lọ. Àsìkò ìgbà yẹn la gbọ́ pé owó ni wọ́n fi ń ra owó. Nínú history gbogbo àgbáyé, àgbórí pé ká máa sọ pé owó ni wọ́n fi ń ra owó. Téèyàn bá lóun fẹ́ gbowó lórí POS, wọ́n á ní owó ni yóò fi gbà.
Bẹ́ẹ̀, tá a fẹ́ gbọ́ 100,000 gbà.
Ó ti ní ẹ̀sán 10,000.
10,000.
Ẹ fowó gba owó. Ṣé bówó la fi máa ń solve ọ̀pọ̀lọpọ̀ problem? Owó ni ìdáhùn gbogbo. Owó tó ṣe àwa dípò ńlá tó fi pàpà ra owó. Ẹ̀yin aráalé, ebi pa àwọn èèyàn, ara ní ẹ tí ò kú gbà yẹn, ẹlòmíì inú àbọ̀ ara yẹn ló ṣì wà dì sí.
Ó dìdàkudà.
Ó dìdàkudà. Látìgbà yẹn, ẹlòmíì ò tiẹ̀ dá láàbọ̀ ara, ṣùgbọ́n ebi òjì ọ̀gbádùn di bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Business ẹlòmíì dàrú débi pé kò padà bọ̀ sí mọ́. Látàrí pé Emefiele náà fẹ́ du ipò ààrẹ ńgbà yẹn.
Ìgbà yẹn.
Bí wọ́n ṣe gba ilé rẹpẹtẹ yìí, bí wọ́n ṣe rí mọ́tò rẹpẹtẹ kan tó kójọ ńgbà yẹn náà nìyẹn, tí wọ́n lẹ sticker ẹ̀ mọ́ lára pé Emefiele for president. Ó kówó pamọ́, ó gbé gbogbo ẹ̀ pamọ́. Ńgbọ̀ ya ló tún nítorí pé ó fẹ́ change. Ṣé irú àsìkò yẹn lè yẹn mọ́ change owó? Ṣé irú àsìkò yẹn lè yẹn mọ́ change owó? À á lọ fẹ́ change owó, owó tó tún lọ fẹ́ change, ó tó pàpà tó rí change náà.
Bí Ghana ṣe fẹ́ dìbò ní oṣù nísìn, kí wọ́n náà change owó ní
Nírú àsìkò yìí.
Oṣù yàbí ní ìparí ọ̀sẹ̀.
Ẹ jọ, ṣé irú àsìkò yìí lèèyàn lóyún lòun kò yẹ kéèyàn ṣe anything lásìkò yìí? Kódà ẹ bá fẹ́ bímọ gan, kò yẹ kó jẹ́ agbọ́ pé èèyàn bímọ lásìkò yìí, torí nítorí ká rò ní pé àsìkò tá a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni. Kò sí nǹkan kan tó lè wọnú etí ẹnìkankan lásìkò yìí ju pé wọ́n fẹ́ dìbò Sátidé lọ. Kẹwàá ní ìjọba fẹ́ ṣe kínní kan sí ipò kan, bàbá àti ibi tó dẹ̀ yẹ kó nǹkan fúnra rẹ̀ ń gbá lórí ẹ̀.
Ngbà alájí bá ní ẹ máa fẹ́ bímọ lásìkò ìgbà, kò gbọdọ̀ bẹ́ẹ̀, ṣé yóò wá transfer ọmọ sí next month ni?
No, yóò bí wọn ní jẹ́ àgbọ̀n ni kásá ti mọ̀ sọ fáwa, yóò bí àní ọmọ bí.
Ká ṣe ní bòńkẹ́lẹ́.
Ṣùgbọ́n ká má já wọ́n gbọ́. Etí mo fẹ́ fàyọ ni pé bàbá àti bí gan tẹ́ pé ń gbá lórí tiẹ̀ gan ni. Ẹ kówó pamọ́, ẹ gbépo pamọ́, a máa dìbò, a máa wọlé, tí ń fi hàn pé wèrè tòun ju tiẹ̀ lọ.
Ibi títí ẹ ti parí.
Ebo oníwèrè ni ọ ni. Bàbá àti bí gan fi hàn pé wèrè torí àwọn ará Èkó burú jù ọ lọ. Èkó tá a sì ti ń bà bọ̀, àwa la mọ̀ tá à ń gbá bọ̀ látọ̀hún.
Àwa lówó bullion van.
Ibi tí a fẹ́ fàyọ ni pé irú Emefiele pọ̀ Nàìjíríà o, àwọn èèyàn ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣe rí wọn bá tán fẹ́ pasápò owó tó jẹ́ pé ọ̀dà tó wà lára ẹ̀ ló fi yàtọ̀ sí pépà yìí? Ṣé ìpín tẹ́ bá mówó lọ́wọ́ tẹ́ fà ya àbí kò ní yà?
Yóò yà.
Ìyàtọ̀ tó ń bẹ láàrin owó àti pépà ni pé àwọn design tí wọ́n ṣe sí lára. Ẹni ó bá ti wá rò pé irú ipò tí Abacha wà, ipò tàbáchà jẹ́ tó better ti Babangida. Kí ló fà tó fi better ni pé ṣé bóun tiẹ̀ ti bá tiẹ̀ lọ.
Ó ti lọ sinmi ibi tó wà, bó lọ sinmi ni, bí ó lọ ń roko àgbẹ̀ ní o, àtàkùn ó ti lọ sinmi.
Ṣé ẹni tó afọ́nì ni pé wọ́n gbé fọ́tò Babangida kan jáde. Kínní náà jẹ́ nǹkan tó jẹ́ pé
Bí orí tó ní má jẹun wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé.
Wọ́n wá so fọ́tò Babangida kan, mo á rí i pé bàbá yìí náà dẹ̀ ti, ah God.
Wọ́n ti lùgbàrí.
Wọ́n ti lùgbàrí. Ó dàbí ọ̀rọ̀ àwọn àdúgbò tá à ń sọ lẹ́ẹ̀kan. Ayé gbẹ̀ngbẹ̀. Wọ́n so fọ́tò Babangida méjì, ìkan nígbà tó wà ní military government Nínú uniform.
nínú uniform.
Wọ́n wá lẹ ìkan mọ́ lẹ́gbẹ̀ẹ́ níbi tó ti wá gbádá. Ṣé níbi tó ti wá wá gbádá yẹn, ẹnu ẹ̀ ti wọ́.
Lórí chair.
Lórí wheelchair, ẹsẹ̀ ti wú. Irú àsìkò yìí, ó ṣeéṣe kí irú wọn gan máa tọrọ kú. Ṣé wàá nígbà yẹn, ikú ọ̀wà ni wa.
Ọlọ́run yóò wá jẹ́ kẹ́mi rẹ̀ gùn.
Irú àsìkò yìí sì, ẹ jẹ́ ìpẹ́ bá gbàdúrà ẹ̀mí gígùn fún wọn, àwọn tó wá mọ̀ rò pé èèyàn ṣèkà fáwọn ni. Àmọ́ lásìkò gbà yẹn, aṣọ ológun mọ̀mọ́ fìtì Babangida o. Àrà tó bá wù ní yóò mọ̀ dá o.
Ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrin Babangida àti DJ Babs J.
Yàtọ̀ díẹ̀ ni.
Ipò ọ̀rọ̀ ẹ̀gbẹ́ tó bá fẹ́ tẹnubọ̀ ọ̀rọ̀ ilẹ̀ ní ìsìn, wọ́n mọ ẹ̀yẹ fanda ni. Àsìkò tọ́jọ́ ọ̀bà wa yá, gbogbo ìlú ni ọgbọ̀n fún wọn ta.
Ọ̀rọ̀ Babangida tẹ sọ yìí, ó dàbí kọ́ sọ pé wọ́n ṣe bẹ́ẹ̀ dé wọ́n ní ìgbà ọdún ọdún kan.
Ká wá padà sórí ọ̀rọ̀ Emefiele. Ìmọ̀ ìlú tí Emefiele ti wá, àwọn kan náà ni ó sì bí Emefiele náà. Kéèyàn sì lajú torí pé ó wà ní Central Bank gẹ́gẹ́ bí governor Central Bank. Àrà tó wá wù ọ́ láti dá ni pé níbi táwọn kan ò tí ì rí owó tí wọ́n ó fi mu kókó láàárọ̀, ìwọ sì gbé. Ǹjẹ́ ẹ mọ̀ pé bílé tí wọ́n gbà lọ́ọ̀ rẹ̀ ṣe pọ̀ tó yẹn, ó lè mọ̀ tó ìdá kan nínú ìdá 1,000 tó wà lọ́wọ́ ẹ̀? Ilé 750 ní ẹgbàá tá à ń pariwo ha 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 o, ó lè mọ̀ tó ìdá kan nínú nǹkan nínú ìdá 1,000 kan tó wà lọ́wọ́ ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ àtẹnubọ̀rọ̀ Emefiele, ẹ jẹ́ àsọ nǹkan kan pa ẹ̀, ipa tó kó lásìkò tí ìdìbò ń bọ̀.
Ipa àyà ló kó.
Ṣípa àyà nìyẹn, kò tí ì kúrò ní detention tó fi sí.
Ọlọ́run ní jókòó ń bẹ̀.
Tí ọ̀rọ̀ iléeṣẹ́ wọn àti ẹ̀ tètè bó lójú níta kan gbọ́ ni pé àwọn EFCC gba ilé lọ́wọ́ ẹnìkan, wọ́n gba ilé lọ́wọ́ ẹnìkan. Ọ̀dọ̀ amòfin kan ni mo ti padà rí, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Ibẹ̀ ni mo ti padà rí pé Emefiele ni wọ́n gba ilé lọ́wọ́ ẹ̀ o. Báwọn èèyàn kànrìnkànrìn ṣe ń gbé jáde nìyẹn, ilé 750. Ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣeun, a kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí i. Alhaji, wa tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan kó tó di pé màá bọ́ sọ̀rọ̀ Emefiele, látàrí pé òní a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ tòní. Mo sọ lẹ́ẹ̀kan wípé bá a ṣe bẹ̀rẹ̀ ètò wípé inú mi ò dùn, ẹ sọ wípé àwọn èèyàn ò béèrè.
Ẹ mọ̀ tó padà sórí inú yóò dùn.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀fà tí mo sọ bẹ́ẹ̀ ni pé látàrí bá a ṣe ń béèrè fún justice for Mohbad, táwọn kan rò bóyá pé bóyá ká tiẹ̀ mẹ́nu kú ń bẹ̀, bóyá ká mọ̀ mẹ́nu kú ń bẹ̀. Àìmẹ́nu kú ń bẹ̀ wá, Alhaji, olóṣì ń jẹ́ kí bàbá Mohbad kàn ṣì wà relevant, kàn ṣì máa jẹ́ èèyàn. Ká nípa ti mẹ́nu kú ń bẹ̀, bọ́pọ̀lọpọ̀ ṣe ń sọ pé ìgbà tí o tiẹ̀ sí kankan tán tó ń jáde mọ́, ká dákẹ́ ń bẹ̀. Ǹjẹ́ àmọ́ pé Alhaji bá ṣe ń mẹ́nu bà lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti lójoojúmọ́ nípa ọ̀rọ̀ justice for Mohbad, ó tún mú kí bàbá Mohbad gan kó tó rí ilé ayé gbé. Kálá àti dákẹ́ ń bẹ̀ ni àbí àwọn tó ń jà fún justice for Mohbad. Bó ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ Emefiele o, kánà ti dákẹ́ ń bẹ̀ ni, bóyá bàbá Mohbad ò bá mọ̀ sí láyé mọ́ lónìí.
Ó yé mi. Ká pé a bá ti dákẹ́ ń bẹ̀.
Ṣùgbọ́n sísọ tá a ṣe ń sọ lójoojúmọ́, bàbá Mohbad ṣì ń rí i pé àwọn ṣì ń ráwọn èèyàn níwájú, àwọn ráwọn èèyàn lẹ́yìn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, pàápàá jùlọ lórí ikú ọmọ àwọn. Kí ló mú mi sọ̀rọ̀ yìí? Ní bí ọdún 2 sẹ́yìn, ọmọ ọdún 12 tó kú, ọmọ skul tó kú.
Ọmọkùnrin kan báyìí.
Bẹ́ẹ̀ ni, níléèwé Dowen College tó kú. Alhaji, ǹjẹ́ àmọ́ pé èyí ẹ̀ pariwo títí pé òun fẹ́ justice fún ọmọ yìí, kò má sẹ́ni tó dìde fún justice fún ọmọ yìí.
Gẹ́gẹ́ bí ọmọ aláìlẹ́ nìkan.
Gómìnà ìpínlẹ̀ Èkó, wọn máa dá sọ̀rọ̀ ọmọ yìí. Àwọn èèyàn pariwo bàbá Fálànà títí títí pé ṣé bẹ́ẹ̀ mọ́ ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ẹ bá wa jà fún ẹ̀tọ́ ọmọ yìí. Orílẹ̀-èdè Nàìjíríà àmọ́ jà fẹ́tọ̀ ọmọ ọdún 12 yìí. Ìpínlẹ̀ Èkó, wọn jà fẹ́tọ̀ ọmọ yìí. Alhaji, àìsàn ẹ̀ ló dé báyọ̀ ọmọ yìí títí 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 tí ọmọ náà fi jáde láyé lánàá.
Ìyẹn ìyá tó bí ọmọ gangan.
Ọmọ Gangan. Wọn láti jọ tọmọ ẹ ti jáde láyé nìyẹn ò ti gbádùn mọ́. Ibẹ̀ ni mo ti sọ wípé ká nípa àti dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad ni.
Àmọ́ tí ó bá ṣẹlẹ̀ sí bàbá yìí náà.
Àmọ́ tí ó bá ti ṣẹlẹ̀ sí bàbá Mohbad
Mo ṣe wàá mọ̀dí tẹ̀ fi nínú yín ò dùn.
Ariwo tá à ń pa lójoojúmọ́ lélẹ̀ nípa ọ̀rọ̀ justice for Mohbad, tá a mọ̀ sọ wípé àmẹ́ tí ó kàn, àmẹ́ tí ó ṣẹlẹ̀ sí, látàrí kó mọ̀ bá a ṣẹlẹ̀ mọ́ láriwo awuyewuye tá à ń pa lójoojúmọ́. Ẹ jẹ́ ká wo tapọ̀ ọmọ ọdún 12 yìí. Ó ní Àṣà tó máa ń dá ní Nàìjíríà ní sí pé má jẹ́ kán pa ẹ́, toró ti fi hàn pé lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa ti pa ẹ́, ó tán náà nìyẹn.
Story lásán ló máa padà gbẹ̀yìn.
Story ló kù lọ́rọ̀ ọmọ ọdún 2 ọmọ tá à ń sọ yìí, torí pé wọ́n dá ọmọ ẹ légbodò, òun ló fa àìsàn sí yẹn lára tí yẹn náà bá lọ, látàrí pé ìyá gidi nìyẹn. Ebi ọmọ kan ló wà nínú tó kú tó sì gbé sínú fíríjì tí yẹn sì ń lọ party, tó wọ́n kì party tó ń lọ pé ipò tó ń forí bú òun party òun tó ń lọ.
Ẹnìkan tiẹ̀ sọ pé bí wọ́n máa ń búrú yẹn bẹ́ẹ̀ gan, kò yẹ kó gbọ́, kò tiẹ̀ yẹ kó mọ̀ pé èèyàn ń bú òun.
Ó yẹ kí network wọn sá lọ ń gbà, ṣùgbọ́n mẹ́kàn ń bú àwọn. Kí wọ́n á padà sí orí ọ̀rọ̀ Emefiele. Alhaji, ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, kí Ọlọ́run ọba òkè kí ó ṣàánú fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé a ti wá rí i dájú wípé kì í ṣe ààrẹ orílẹ̀-èdè nìkan la lè tọ́ka sí pé wọ́n ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Gbogbo àwọn tí wọ́n wà nípò kọ̀ọ̀kan pátápátá, látòrí ààrẹ ni o, mínísítà ni o, CBN governor ni o, tó fi dórí àwọn governor, tó fi dórí àwọn councillor gan, chairman, ara ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń borílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Gbogbo àwọn olórí wa lórílẹ̀-èdè Nàìjíríà, wọn nífẹ̀ẹ́ aráàlú kankan lọ́kàn. Bẹ́ẹ̀ àwa aráàlú náà, a sì ń tẹ̀lé wọn bó ṣe ń darí wa. Àwọn aráàlú, à ń tẹ̀lé wọn bó ṣe ń darí wa, torí Alhaji, bẹ́ẹ̀ máa gbọ́ irú news àná wípé wọ́n seize ilé, kì í mọ̀ ṣe single room ẹ̀ self container máa seize.
Kódà bí èèyàn bá sì sí yàrá kọ̀ọ̀kan, yàrá kan mò ń sọ o, lọ́nà 753 ó ń tàn.
Kì í máa ṣe building kan náà máa seize. Ẹ wá wúro news tó jáde ìpèrò Emefiele, ilé tí wọ́n, ẹ wo àwọn ilé tí wọ́n seize.
Ẹ̀sùn kan ní àfikàn tó sì ń jẹ́jọ́ ẹ̀ lọ́wọ́ tí yẹn ṣì wà ń bẹ̀ o.
Kò sí wọn àti ẹ̀ sọ̀rọ̀ nípa ilé pé àwọn ilé kan wà tó kọ́ síbi kan tá a ṣe rí tú o. Ọ̀rọ̀ ilé kan jáde pé nǹkan tí wọ́n seize nìyí ló jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́. Alhaji, níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Nígbà tí irú news yẹn jáde, Alhaji, ohun tí mo expect ni pé àwa tá a mọ̀ pé àjọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, tá à ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ ká tiẹ̀ kígbàjà ìgbé jáde, ká tiẹ̀ pariwo jáde, nítorí pé àwọn tó wà ń bẹ̀, ìka wa la fi gbé wọn débẹ̀, ìbò tá a dì ló gbé wọn débi tẹ́nì kọ̀ọ̀kan wọn wà. Kì í ṣe pé bóyá ìwé tán ká o, kì í ṣe pé ara tán mọ̀ mú o, àbóyìnbó kankan tán mọ̀ sọ ló gbé wọn débẹ̀. Ṣùgbọ́n tá a bá wo àwọn tí wọ́n wà ń bẹ, bí ọ̀rọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ ni pé a nírú Emefiele tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, a nírú Emefiele tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Former Kogi State governor, ṣé bó náà wà ní àhá àtìmọ́lé báyìí?
Ìyẹn Yahaya Bello.
Yahaya Bello, ẹ wá dúró owó tí Yahaya Bello náà tí wọ́n ń sọ lọ́wọ́ báyìí. Ìyẹn tí wàá fi hàn pé Alhaji, tí àwọn EFCC gan bá tá bá kó gbogbo àwọn past governors gan lásán, tá bá lọ check àkáǹtì gbogbo wọn, á jẹ́ pé gbogbo wọn ti bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Alhaji, pẹ̀lú àwọn owó tí wọ́n ń dárúkọ tí wọ́n ń seize yìí, pẹ̀lú àwọn estate tí wọ́n ń seize lọ́wọ́ wọn yìí, ìyẹn ni pé tá máa ń rí kó fún àwọn owó padà, Alhaji, ìyà ò ní jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò yẹ kí ìjọba máa tọrọ owó mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú gbogbo tá a ti ẹ̀ ń gbọ́ yìí. Tí Yahaya Bello wà ń bẹ̀, tí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ 2 weeks ago àti last week, ẹ wo ti Emefiele tó tún jáde, àmì tó tún máa jáde lọ́la.
Bá a ṣe ń pa náà kan nìkan tó ń rú jáde.
Àmì tó tún máa jáde lọ́la. Bẹ́ẹ̀ náà ni Sowore náà sọ̀rọ̀ nípa ìyàwó ex president wa, ipò yẹ káwọn EFCC gbé ìyàwó ex president.
Èwo nu wọn?
Látàrí corruption náà, ìyàwó Buhari, Sahara Reporters lánàá. Ó ṣe wá jẹ́ pé àwọn leaders wa tó máa ti débẹ̀ báyìí, Ìdí corruption náà ni àti kówó jẹ ni.
Lásìkò tí pẹ́lú mi ò rówó tí ra gàrí lé.
Kí wá ló dé tó jẹ́ wípé tábà ti yẹn sípò, ọ̀nà àti mẹ́kọ̀ọ́ tẹ̀yìn kówó pamọ́ lẹ́ ń target, kì í ṣe àti tó orílẹ̀-èdè ṣe.
Àwọn èrò, ṣùgbọ́n tó bá ń campaign tí wọ́n máa sọ ni pé torí táwọn fi ń bọ̀ nìyẹn.
Ojoojúmọ́ orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ ń sink lójoojúmọ́. Tó bá ní nǹkan ń rì lójoojúmọ́, Aláàjì, orílẹ̀-èdè wa ń rì lójoojúmọ́ ni. Torí pé tá a bá ń gbọ́ gbogbo owó tí wọ́n ń bẹ̀ sùn yìí, ó yẹ káwọ ọ̀dọ́ ká jókòó ká mọ̀ pé ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà kò sí future fẹ́ nìkankan mọ́. Torí irú future wo la ní? Gbogbo àwọn tá à ń pè ní dáwà, plan wo náà ní fáwọn ọ̀dọ́ ọ̀la? Plan wo ni wọ́n ní fún ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà?
Tí wọ́n lè tọ́ka sí pé tó plan báyìí náà ní o.
Tí wọ́n lè tọ́ka La ní fáwọn ọ̀dọ́ o. Bàbá tí ń kó ń bẹ̀ ní tí ó mọ̀ wúlò fáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni, plan wo ni kí wọ́n sọ? Kò sí. Àwọn ọ̀dọ́ ẹ̀ náà dẹ̀ là ń dákẹ́ pẹ̀lú gbogbo news tá à ń gbọ́ yìí. Ó wá dàbí pé tó ń ṣe wá lórílẹ̀-èdè Nàìjíríà ni pé yẹn kàn máa ṣe tó wù wọ́n. Bàbá ní kàn máa ṣe tó wù wọ́n lọ, orílẹ̀-èdè Nàìjíríà á máa sink lójoojúmọ́ ni, Aláàjì.
Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ti sọ rí pé aráàlú ni ó gbà rẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n níbi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ.
Nígbà wo la fẹ́ gbára wálẹ̀, Aláàjì? Ńgbà tí news jáde lánàá, ohun tí mo expect lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kan ṣe ìwọ́de, pàápàá jùlọ ní Àbújá, ìpè àti gbọ́ pé Emefiele, Aláàjì, ewu tẹ́mẹ́fìlẹ̀ dánwò lórílẹ̀‐èdè Nàìjíríà ó wà ní record títí láéláé.
Àní Àní tó wá fọ́nì ni pé ìta ṣe ń pariwo lọ́kùnrin gbà lọ́wọ́ ẹ̀ yìí. Ilé ẹ̀yin aráalé, ẹ máa bá wa dá sí láìpẹ́ o. Ọ̀rọ̀ Emefiele part one ti lọ lásìkò tí wọ́n fẹ́ dìbò. Wọ́n kówó pamọ́, wọ́n fẹ́ pààrọ̀ owó látàrí pé alẹ́ lómi ò tiẹ̀ tètè mọ́ gbà yẹn pé òun náà fẹ́ contest for president.
Ó jáde fún
Ní gbogbo ìgbà yẹn, wọ́n mọ̀ pé làwọn tí Tinubu wá pariwo jáde pé ẹ mọ̀ wọkùnrin yìí, wọ́n fẹ́ fi kíní yẹn dájú Tinubu ni o.
Wọ́n á tètè gborúkọ ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni.
Káwọn yẹn fi mọ̀ ẹ́ pa.
Ìta àkàrí nípò ní governor CBN.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ sọ pé òun fẹ́ pààrọ̀ owó lásìkò ìdìbò. Now, ẹ wá wọ̀rọ̀ lé 753 ta ni ẹ gbà lọ́wọ́ rẹ̀ yìí, àánú kò lè tó ìdá kan nínú nǹkan ìdá 1,000.
Alhaji Talaribu, tí kò bá wọ́ wá látòkè, ṣé CBN ní agbára láti ṣe kankan ní under president orílẹ̀-èdè Nàìjíríà ni?
Àfi kí àwọn ilé ìgbìmọ̀ asòfin kankan fọwọ́ sí.
Tí president ò bá mọ̀ sí nǹkan tó ń ṣe, kò ní dìde pé òun fẹ́ redefine owó.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Meanwhile, under the same party náà ni Tinubu náà ti fẹ́ jáde.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò yàtọ̀ sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lágboolé Fújì. Irú tẹ́ ń sọ yìí pé CBN kò lè ṣe nǹkan láì ṣe pé
Ààrẹ orílẹ̀-èdè.
National Assembly fọwọ́ sí, àwọn House of Rep á fọwọ́ sí, Ààrẹ orílẹ̀-èdè ó dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
bẹ́ẹ̀ni. Wọ́n á fọwọ́ sí. Bẹ́ẹ̀ni.
Kí mo fi ní òyàtọ̀ ni pé lásìkò ìgbà tí kí n Wàsíù Àyìndé Marshal tí wọ́n ṣe Flavour, tí wọ́n fi sọ̀tàn nípa onídòwò onídọ́là ló jẹ́ wá dúpẹ́ o, onídòwò onídọ́là ló jẹ́ wá tọpẹ́ dá.
Alhaji mọ̀rin kọ.
Ní bá gbọ́ ni ibi Flavour Wàsíù Àyìndé ni. Kí mo fẹ́ fàyọ ni pé wọ́n ní tíṣẹ́ bá ti lálùbáríkà,
ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Wọ́n wá láwọn dúpẹ́ tàwọn bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn nínú Fújì. Ẹ máa wo ọ̀rọ̀ CBN àtọ̀rọ̀ ìjọba àpapọ̀ tẹ̀ ń sọ, mo rí pọ̀rọ̀ yẹn fẹ́ jọra wọn ni. Wọ́n wá ní àwọn kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ti ń kọ fújì bọ̀ látàyé ajísárì, látàyé ajíwéré. Wọ́n wá ka àwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí wọ́n nípa nínú fújì.
Nínú fújì.
Àwọn ò nípa ti wọn. Àwọn kan dàbí ejò tó kọjá lórí àpáta.
Àwọn náà ṣeré rí.
Wọ́n kàn kọjá ń bẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ejò tó bá kọjá lórí àpáta ò ní nípa.
Kò ní nípa.
Torí pé lórí àpáta ẹ̀ tí ẹ̀ ní rí àpẹẹrẹ pé ó ti gbà bẹ̀ kọjá. Ẹ rí i pé kápórí yẹ̀pẹ̀ lọ bá gbà.
Bẹ́ẹ̀ni, ẹ rí.
Ẹ rí i pa pé Ẹ wo bí wọ́n ṣe ṣe àpẹẹrẹ pé kọ́lọ̀ mọ̀ sí ọ̀rọ̀ wa ní ọ̀rọ̀ ejò tó kọjá lórí àpáta tí ò ní nípa.
nǹkan kan kọjá.
Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí interview àwọn olórin fújì nígbà yẹn lọ́hùn pé kí lẹ rí sí ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé sọ yìí o. Oníkálukú wa mérò ọkàn tiẹ̀ wá. Irú àwọn Òbésèré, àwọn ní lọ́dọ̀ tàwọn, wọ́n láwọn ò tiẹ̀ fẹ́ mọ àwọn tó ti kọ fújì rí, wípé ẹnu Barrister làwọn ti bá fújì ń tàwọn. Àwọn claim pé ẹnu ẹ̀ làwọn ti bá ń tàwọn, àwọn ò tiẹ̀ fẹ́ mọ àwọn tó ti kọ́ rí. Ẹn tó change pattern yẹn tó fi yàtọ̀. Ìgbà béèrè lọ́wọ́ Atawẹ́wẹ́, òun náà sọ pé lọ́dọ̀ tòun bó ṣe rí nìyẹn. Wọ́n wá bí Sáfẹ́jọ́ àtẹnìkan náà léèrè, àwọn yẹn wá ní Níta wọn o, wọ́n fi Wàsíù Àyìndé jẹ ọba Fújì. Ó ní ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Àwọn yẹn lọ́dọ̀ tàwọn ẹni tí wọ́n fi jẹ Ọba Fújì yẹn, ìtàn tó bá ti sọ́nu Fújì, a gbọ́dọ̀ faramọ́.
ọba Fújì. Torí pé ọ̀nà fi jọba Fújì.
Because òun náà fi jọba Fújì. Ẹ̀ẹ́dẹ̀ pé nígbà tó fi jọba Fújì, kò sẹ́ni tó takò. Barrister agree. Kollington agree. So definitely tí wọ́n fi agree pé ọba Fújì ni, definitely ọba lè sọ̀tàn tó wù. Bó so tí Wàsíù bá ti sọ, òun náà lòun gbà pé ẹni tó tọ́ sí láti sọ náà nìyẹn.
Sọ yẹn.
Ṣùgbọ́n ibi tí wọ́n fẹ́ lọ ni pé ǹjẹ́ ìgbé tẹ́ bá wá tú ọ̀rọ̀ yẹn yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́, àṣé Wàsíù ò wá jẹ̀bi, àṣé Wàsíù Àyìndé ò jẹ̀bi. Ó sọ̀tàn gbogbo àwọn tó ti ń kọ fújì bọ̀ látàyé ajísáàrì, látàyé ajíwèrè, ó ti ń jẹ́ fújì ńgbà yẹn náà. Ẹ get? Ó wá dárúkọ àwọn tẹ́ pé wọ́n kọ́, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà láyé tí bá a ṣe ń sọ̀rọ̀, wọn àti kú.
Òun náà lẹ́yìn ọkọ sọ pé àwọn kan ti ṣe rí tí wọ́n nípa.
Ó ní látàyé ajísáàrì, látàyé ajíwèrè, ìbá Síkírù mi ò máa fi ìbá lọ sí èrìyà ìbàjá ní Wàsíù lólúwọlé, àwọn tó kọlù fújì látàjíwèrè.
Ẹja pàtẹ́wọ́ fàlàjì, ọ̀rọ̀ nìkan kọ́ náà mọ̀ sọ wọn mọ̀.
Àwọn orí tí wọ́n máa wú tiẹ̀, orí tí wọ́n máa wú tiẹ̀, ó ti yẹ yín. Ó ṣàdárúkọ àwọn yẹn. Kí la fẹ́ fàyọ? Wọ́n tọ́ọ̀tì yẹn ti ń kọ wéré yẹn, wọ́n tọ́ọ̀tì Òṣogbo, wọ́n tọ́ọ̀tì Ìbàdàn, wọ́n dárúkọ yẹn ti ń kọ́ nílọrin, wọ́n dárúkọ lógùn State, ní gbogbo ibikíbi.
Ìtàdé ń sọ yẹn, wọ́n fi ń kọ́ ìyókù tẹ̀ ń bọ̀ náà ni pé torí gbàtẹ́ inú ò bá sọ.
Kẹ́ ẹ lè mọ̀ pé bí ìtàn yẹn ṣe ń bọ̀. Ó ní àmọ́ ńgbà tó wá yá, Dr. Sikiru mi ìbánimọ́ṣẹ́ o, agbájé lọ́la dẹ̀dẹ̀ ẹ̀gbò orí ẹ̀ sálérè tí yí padà. Ẹ wo bó ṣe frame kìíní yẹn. Ó nígbà tí Bàrí dé, orí ẹ̀ wá ní kìíní yẹn ti change. Òun ló wá change dimension kìíní yẹn pé báwọn people ṣe ń kọ kìíní yìí, ó fẹ́ local o. Bàrí ló wá sọ pé ní tí gbogbo àwọn people yìí ti ń kọ àti pattern táwọn sàn ní ń kọ, Pattern táwọn eléyìí ń kọ, Bàrí wá rò pé one way náà fi ń kọ tẹ́lẹ̀.
kọ bẹ́ẹ̀ ni.
Bàrí wá join gbogbo ẹ̀, àti jùjú àti fújì àti gbogbo tó bá ti ń jórin àti gospel àtàpàlà, ẹ jẹ́ ká máa kọ gbogbo pattern yẹn kó máa jẹ́ fújì. Sọ wá jẹ́ kí fújì ti Barrister yàtọ̀ sí gbogbo àwọn tó ti ń bọ̀. Ibi tí mo wá ń lọ ni pé àwọn èèyàn wá bú Wàsíù rẹpẹtẹ pé ìtàn tó sọ yẹn, wọ́n ní Bàrí ni number one, kò yẹ kó dákọ̀ gbogbo àwọn tó Kí n máa fẹ́ fàyọ̀ ń bẹ̀ ayé gbẹ̀ngbẹ̀ àfọjọ́ tí mo gbọ́ documentary Barrister fúnra rẹ̀, níbi tí Barrister ti mention pé àwọn tó kọ́kọ́ kọ fújì, àṣé bá àṣé Wàsíù mọ tó sọ.
tó ti dákọ̀ tẹ́lẹ̀. Tó sọ.
Àṣé tí ẹ bá fàájù yóò fi fídíò Barrister hàn wọ́n, níbi tí Barrister ti dárúkọ gbogbo àwọn tó kọ́kọ́ ti kọ fújì.
Láì gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, wọ́n ti interview Wàsíù rí nípa Kollington àti Bàrí. Ó wá pa òwe kan bẹ́ẹ̀ pé ọmọ tó bá fi ìyá ẹ̀ tó bá sọ tàn yẹn, ó sọ bákan so ìyẹn tó ṣàfihàn kókó bẹ́ẹ̀ náà ni pé òun ò lè máa sọ ìtàn Barrister Kollington fún yín.
àti Kollington Fún ṣe ẹni pọ́rọ̀ ni.
Òwe ló kọ́kọ́ pa ń bẹ̀.
Mo tún wá wo interview ti Kollington náà. Bàbá yìí náà wá tún list orúkọ àwọn èèyàn tó kọ́kọ́ ti kọ fújì rí káwọn tó dé. Àwọn tó ti wá bú Bàrí, tó ti bú Wàsíù wípé ọ̀dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ ọba, eye service làwọn fẹ́ fàyọ. Normally tí Wàsíù bá fẹ́ ṣe eye service, ẹ̀wọ̀n tó yẹ kó ṣe yọkàn ní Barrister ló kọ́kọ́ kọ fújì. Eye service àbùsí náà ń pè yẹn. But òun wá gbé ìtàn yẹn bí Bàrí náà ṣe sọ nìyẹn pé òkè o, làyí àmínú kinní kan, Àjàdí Kàsímù, Abínúwáyé Bàṣírù, kinní kan, Àjàní làwà léwé ńlá o, mú fúfújì làwà.
A tún pa tẹ̀wọ́ sí
Kí mo fẹ́ fààyè nu. Ẹ gbádùn ẹ, ẹ gbádùn ẹ, ẹ má gbádùn mi. Kí mo fẹ́ fàyọ ni pé bó ṣe sọ̀tàn yẹn, bẹ́ẹ̀ ni Barrister náà ṣe sọ, bẹ́ẹ̀ ni Kollington ṣe sọ. Bàrí ní tó wá wò ni pé wọ́n ní lọ́jọ́ kan àwọn lọ sí Hong Kong, wọ́n ní òkè kan bẹ ní Hong Kong, Fuji ló ń jẹ́, Fuji ní òkè yẹn ń jẹ́. Wọ́n ló wà ní Hong Kong. Wọ́n ní so àwọn dẹ̀ ti rí pattern tó fi ń kọ Fuji tẹ́lẹ̀, wọ́n lè sokò àwọn bàbá yẹn, àwọn àrùn pé kí làwọn lè ṣe tó máa jẹ́ kíkiní ìyàtọ̀. Ẹ jẹ́ ká máa play guitar sínú ẹ̀, ẹ jẹ́ ká máa play eléyìí sínú ẹ̀, ká mú ti gospel, ká mú ti jùjú, ká mú ti gbogbo tó bá ti ń jẹ́ orin, ẹ jẹ́ kó papọ̀ sójú kan, ká wá máa pè ní New Fuji. Ṣùgbọ́n tó fẹ́ sọ̀rọ̀ sí i, wọ́n ní Bàrí ní number one. Bàrí gẹ́gẹ́ sọ pé òun kọ́ ni number one. Kí la fẹ́ fàyọ ni pé wọ́n fi Wàsíù jẹ ọba Fuji gbà yẹn. Ìtàn tó bá sọ, ó gba ẹnu ẹ̀.
Gba ẹnu ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Emefiele tán fi sídìí owó.
Owó.
Ó túmọ̀ sí pé ẹni tó fi sídìí owó, wọ́n ti trust ẹ̀.
Wọ́n ti trust ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti believe pé n tó bá sọ àsọgbé ni. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ káàbọ̀ padà lórí entertainment.
Ọjà àwa nìyẹn o, àwa nìyẹn o, ẹ tí ì sanwó.
A ti pàtẹ́wọ́ fún yín, Alhaji. A ti pàtẹ́wọ́, Alhaji, a ti pàtẹ́wọ́.
Wọ́n pàtẹ́wọ́.
Alhaji, ètò dùn bẹ́ẹ̀ náà láti sọ o. Tá a bá padà wo tó ṣẹlẹ̀ ní February, Alhaji, February Last year, Alhaji, ọ̀pọ̀lọpọ̀ kú.
Ìyẹn lásìkò ìdìbò.
Alhaji, yìí tí mo fi mọ̀ ẹ́ pé ìyà jẹ òyìn débi pé ọ̀pọ̀lọpọ̀ yàtọ̀ sí wèrè lójú títì.
Ní táìmì yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ social media tá à ń wo àti TV tá à ń wo, Alhaji, ọ̀pọ̀lọpọ̀ tán lówó ní bank, wọ́n ń ya wèrè sí bank.
Kéèyàn lówó ní báǹkì.
Ọ̀pọ̀lọpọ̀ tó fi sùúrù lọ sí ìwà rẹ̀ sí bank. Ẹ́ ó wá dẹ tó ń ya wèrè, tó ń bọ́ sọ́lẹ̀ ní bank. Aláàjì, kìí ṣe pé mọ̀mọ́ fẹ́ bọ́ sọ́lẹ̀ o. Nígbà tí yẹn bá lówó nígbà tó yẹ pé gbogbo tó ní láyé ẹ̀ náà ló wà nù báǹkì yẹn, ẹbí ò sì tí ì jẹun, ebi ń pa wọ́n, kò sáà lè lọ jalè torí pé yóò jẹun. Wọ́n tún wá fẹ́ gba owó jáde ní báǹkì, báǹkì ní ò sí owó. Ọ̀pọ̀lọpọ̀ wá di pé Alájí, àwọn èèyàn kú dànù. Ibẹ̀ ló yẹ ká wà pàápàá. Mo máa ń tẹnu mọ́ àwọn ọ̀dọ́ tó àwọn ọ̀dọ́ la lè torílẹ̀-èdè Nàìjíríà ṣe. Kì í ṣe àwọn grandfather, kì í ṣe àwọn grandmother wa o, kì í ṣe àwọn bàbá wa, kì í ṣe àwọn mọ̀mọ́ wa. Àwọn ti mọ ibi táwọn ń lọ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run ó pè àwọn. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́, kí là ń ṣe? Kí là ń ṣe láti gbà tán láwọn fẹ́ tán ti redefine owó?
Orí ọ̀dọ́ rẹ fẹ́ dọ̀rọ̀ yẹn padà sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n redefine owó ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ kú, ọ̀pọ̀lọpọ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ dídàkudà, business ọ̀pọ̀lọpọ̀ bàjẹ́. Nígbà tí Tinubu wá padà wọlé, wọn ó tún ní kan dá owó padà.
Abẹ́rẹ́.
Ẹ wò mọ́ ṣe ń dà wá ń dàkudà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ṣé Emefiele lè dédé dìde láti sọ pé òun fẹ́ redefine owó? Ibẹ̀ ló ká ti mọ̀ pé àwọn tá à ń pè níjọba wa, tá ń rule wa, ìmọ̀tara ẹni nìkan ni wọ́n mọ̀. Bẹ́ẹ̀ la sì ń jáde là ń sọ pé ẹ̀ tá a fẹ́ kó wá rule wa ni, ẹ̀ tá a fẹ́ kó wá rule wa ni. Àwọn ọ̀dọ́ náà lè dìde ká jàfẹ́tọ̀ wa.
Ọ̀túnba Abdullahi, káàbọ̀ sórí ètò.
Àjàfẹ́tọ̀ wa, à ń jàfẹ́tọ̀ àwọn tí wọ́n ń rule wa ni. Ní tá à ń ṣe nìyẹn. Torí tá a bá ń jàfẹ́tọ̀ wa ni, àní máa bára wa jà. Ṣùgbọ́n a máa ń bára wa jà pé ẹ̀ tá a fẹ́ jẹ́ kó wà ń bẹ́ẹ̀ ni. À ń jà fún, à ń jàfẹ́tọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń ba ayé wa jẹ́, ìpẹ́ ẹ̀ tó gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n wo jàfẹ́tọ̀ wa? Tá a bá ń jàfẹ́tọ̀ wa ni, èmi àti ẹ á fọwọ́sowọ́pọ̀ ipe ó yẹ kájọ torílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ṣùgbọ́n èmi àti ẹ ń bára wa jà ni pé ẹni ló gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ayégbègbè, ẹ jẹ́ á fi ìpolówó Renix Connect sí káwá tẹ̀wájú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ díẹ̀ lẹ́sọ̀ sí i, á wà lọ sójú òpó lẹ̀.
Ara mi ń gbóná.
Mo rí para yín ń gbóná náà ní àbí?
Alájì, Àwọn èèyàn kú ní.
Ṣé ìsìnkú ẹjọ́ pín wò? Ṣé mi fi lè fún
Mi ìmọ̀lú mi tó, ṣùgbọ́n Alájì, mo rí ojú mi rí tó ní bàdà, àwọn èèyàn kú.
Ah, káàkiri káàkiri ni àmọ́ kò wó lẹ̀ kọ̀mọ́ síbi kọ̀mọ́ síbi Kọ̀mọ́ síbi tí ò dé ètò ọ̀rọ̀ tẹ́dọ́gbọ́n sọ yìí.
Àwọn èèyàn kú ní Ògùn State, Alhaji. Bẹ́ẹ̀ni.
Ah, ẹ já dùn, à ń bọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, Wọ́n á bá a ṣètò ìwé ìgbélùú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji tẹ̀síwájú wa.
Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí,
mo ti fún yín lóye.